Sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan.
I was telling the man of God
Mo ní wòlíì kan tán ló lo ìyàwó ẹ̀, ó lò ní o.
that one prophet that people were after him, that he used his wife, that he actually used his wife.
Mo ní ṣèbó lórí burúkú ní gbogbo yín nígbà tẹ́ ẹ fi ẹ̀mí Ọlọ́run sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀?
I say you are all unfortunate people when you've left the Spirit of God. How are you going to see the light?
Mo ní kó kọ́lẹ̀.
I said, write it down.
Kó o lè mọ̀ pé Ọlọ́run rán mi.
For you to know that God sent me.
Ibi ìyàwó ẹ̀ farapamọ́ sí
Where the wife is being kept,
tó fi ń jẹ̀rora tó ń kú lọ, àṣírí ibẹ̀ máa tú.
Where the wife is kept or where the wife is and she's in pain, she's dying, the secret will be exposed.
Mo sọ fún pásọ̀ yẹn last month.
I told that pastor last month.
Nígbà tá a máa wò ó this month,
That time we're going to check it this month.
Maureen ló tú àṣírí.
It was Maureen Badejo that exposed, that traveled all the way to where the wife is and got her.
Bó sì sọ fún Maureen jẹta pé Maureen pẹ̀lẹ́ o.
I told Maureen 3 days ago
Torí ohun tó sọ yẹn òótọ́ ni o, ó lò ní.
that what you said, that it is true, he used his wife.
Kán wá gbé mi.
Let them come and arrest me, pick me up.
Ìwà burúkú tí a ní.
Our bad attitude,
Bí ayé wa kò jọmọ́ ti Ọlọ́run. A dẹ̀ máa ṣe bí ènìyàn Ọlọ́run.
Our lifestyle, our lifestyle does not depict that of a child of God, but we behave as if we are a child of God.
A máa ṣe bí ènìyàn Ọlọ́run. A dẹ̀ là ń wá ojú Ọlọ́run.
I will say,
À ń gbénú àwọn ayé ibi, ayé ìkà. A dẹ̀ tún sọ pé à ń finú inú ìgbé ayé tá à ń gbé yẹn, a máa fi wá Ọlọ́run. A lè rí ọ̀ǹtì tí a bá yí padà.
We are living ungodly life and we are using our ungodly life to seek God.
Ẹ yí padà. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Let's repent.
Sọ ohun àtijọ́ nù.
Let's come back to God. Forget your old ways. Come back to God.
Èṣù ń ra wáyè lójoojúmọ́, ó ń ra wáyè, kò tiẹ̀ jẹ́ ká mọ̀ wípé dídé Kristi kò pẹ́ mọ́. À ń gbénú ìwà ìkà àti olórí àtọmọ ẹ̀yìn àti pírẹsidẹ́ǹtì àti gómìnà àti mínísítà àti reverend, bishop, prophet, evangelist, Catholic, CAC, Redeem, apostoli, Sẹ̀lẹ̀, kérúbù, kerabu. À ń gbénú ìwà ibi.
Devil has given us
Tó fi ń ṣàyọ̀yọ̀.
Devil has given us a reprobate mind. We are doing evil regardless of whatever we call ourselves, and we are rejoicing in it.
Ẹgbẹ́ ẹ à ó mà ṣe ẹ jẹ́ ká rìnrìn àjò ìgbàgbọ́.
Let's go through this journey of Christianity with good attitude.
Nínú ìwà rere, nínú ìwà òtítọ́. A fi ọkàn máa ń pera ẹ pásọ̀, òun fi ọkàn òun fi ọkàn bá wọn kan jà.
You call yourself a pastor, you are fighting some people with your spirit, with your heart.
Mo sọ fún bàbá wa Kẹ́hìndé Ọ̀la lánàá nígbà tó wá bá mi lé wọn láwọn wá wò mí. Mo ní bàbá, mo ní ẹ má bínú sá o, ẹ bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run ṣé máa dọ́run.
When our father Kendela came to my house yesterday to check on me, I asked him, I said, "Sir, please, can you help me ask God if I will make heaven?
Kí n lè tètè mọ ìgbésẹ̀ tí máa gbé.
So that I will know the next step I'm going to take.
Kí n lè máa gbógun téṣù tó tó báyìí kó tó wá jẹ́ pé mi náà wà rí lọ́run àpáàdì.
I can't wage war against the devil like this, and I will now probably go to hellfire."
Ẹ ní ìwà rere.
Be of good attitude.
Ẹ change ìgbé ayé yín.
Change your lifestyle.
Ẹ yọ̀ǹda ọkàn yín fún Ọlọ́run.
Surrender your heart to God.
Èmi dá dúró ni o.
I'm on my own.
Mi ò lọ́rẹ̀ẹ́ o, mi ò lẹ́bí.
I have no friends.
Ànùmádàrò lèmi.
No family. I'm a lone ranger.
Mi ì ṣàfarawé anybody.
Not copying anyone.
Mi ì gbéra mi ń jà, má jà fún mi.
I'm not fighting for myself.
Ọlọ́run ló lè jà.
Don't fight for me. It's only God that can fight for me.
Ẹ jẹ́ á jọ rìnrìn àjò ìgbàgbọ́ yìí nínú ìwà rere. Nínú inú kan, nínú òtítọ́, nínú ìbẹ̀rù Ọlọ́run, nínú ìfẹ́, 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 ìfẹ́.
Let's go through this journey. In love. In love.
A lè kíra wa, a máa mọ́ra wa lójú.
We iron each other,
Ọ̀rẹ́
backbiting, speaking ill of each other, and we've come here to pray.
A dẹ̀ wá gbàdúrà.
Pray.
Kẹ́rì, ẹ gbàdúrà mú bẹ̀ yẹn kún fàdúrà o.
Please, I beg you, pray, be full of prayer.
Ooru kan ń bọ̀ lórílẹ̀‐èdè, ooru.
One heat is coming to this nation.
Ooru yẹn máa gbóná lala.
The heat will be so intense, so scourging.
À á gbàdúrà sí eléyìí gan o.
We will pray concerning this seriously.
Ooru yẹn máa gbóná rárá.
The heat will be so hot, so scourging.
Oòrùn kan máa tètè ràn láàárọ̀.
And once
Aago 6 oòrùn yẹn sì ràn lọ.
One sun is going to come out, it will rise in the morning until 6 p.m. The sun is still scourging.
Ẹ jọ ṣẹ́rọ tí mò ń bá tó Olúwa ń fi wọ̀n mi tí mò ń sọ fún yín.
This thing that the Lord has showed me, and I'm telling you, let all of us seek the face of God.
Ẹ wá ojú Ọlọ́run sí gbogbo ènìyàn. À á gbàdúrà.
We're going to pray.
Ooru yìí kó má dàbẹ́ ni pé ọ̀pọ̀ ilé ló máa jó.
This heat, So that many houses will not be set ablaze.
À á gbàdúrà kí ikú má pọ̀.
We pray that many will not die.
Ooru yẹn máa gbóná lala.
The heat will be so serious.
Ilẹ̀ rírì, ilẹ̀ rírì. Ó máa ṣẹlẹ̀ láfíríkà, ẹ̀kọ́ lẹ́ o. Ilẹ̀ rírì. Ilẹ̀ rírì. Ẹ mọ̀ pé mò ń sọ àwọn mo ti sọ àwọn mo ní mo rí ilẹ̀ ó ń sọ bí ọbẹ̀.
I've told you before that I saw the land, it was throwing up.
Africa ló ti fẹ́ ṣẹlẹ̀ o.
It's going to happen in Africa. We're going to experience what we call earthquake.
Àwọn àpáta máa ya báyìí, wọ́n máa là.
Mountains will be splitting, breaking.
Ẹ̀kọ́ lẹ̀. À gbàdúrà kápáta kan máa là ní lákòókò kó má múná wá.
We pray that one mountain at Akoko is not going to break up, it's not going to split up and consume the whole fire.
Débi pé a pa village yẹn run.
An eruption will take place.
Gbogbo tá à ń sọ fún yín nísìnyí, wọn kò ní gbọ́ l'Aso Rock o. Wọn ò ní gbọ́ ní Governor's house o.
They are not going to hear at Aso Rock now. They will not hear this now at governor's house.
Wọn ò ní gbọ́ ní Senate, wọ́n tiẹ̀ ti wà ní strike àbí.
They will not hear at Senate now.
Ó dà pé wọ́n recensive recension wọ́n máa wà lọ́gbà ẹ̀wọ̀n. Wọn ò ní gbọ́.
They are not going to hear now.
Bóyá gan-an ní machine tó fi rí ìdí nǹkan. Àwọn tí ò ní gbalẹ̀ tó fẹ́ ní réèkì.
Nothing for them to detect anything. No equipment, no tools, no machinery.
Kí gbogbo ìran ènìyàn dúdú kún fún àdúrà fún eléyìí. Áfíríkà ni mo rí pé ilẹ̀ yẹn sọ bí ọbẹ̀, bí ọbẹ̀, bí ọbẹ̀ báyìí, bí ọbẹ̀ báyìí, bí ọbẹ̀ báyìí.
Let those in black race. I can see that the land was thrown up as if you were cooking a soup and it was boiling.
Mo tiẹ̀ ń pray, mo ń pray, mo ń pray.
It was boiling.
Mo ti ń gbàdúrà sí eléyìí.
I've been praying concerning this, concerning Ibadan, Ibadan.
Ìbàdàn, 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 Ìbàdàn.
Been emphasizing this, Ibadan.
Èmi ò fẹ́ kí nǹkan kan ṣe ilẹ̀ Yorùbá mi tí mo wà.
I don't want anything bad to happen in Yoruba land.
Torí mo fẹ́ràn ilẹ̀ Yorùbá mi.
I love Yoruba land.
Mo kúkú ní visa, mo ní visa lọ́wọ́, mi ò lọ Canada, mi ò ó ní ó ti tọ́dún 2 nísìsiyìí tí mo ti ní visa lọ́wọ́, kò ṣe mí, kò tì mí pìpìpìpì kí mo wá kiri.
I have visa to travel to Canada, but I'm not moved. I'm not moved at all.
Ẹ̀yin tẹ́ fẹ́ lọ bẹ̀, kí lẹ̀ ń wá lọ bẹ̀? Kì í ṣowó ni.
I'm not moved at all. Those of you that want to travel there.
Ẹni wówó ló máa káàkiri, èmi ò wówó.
Is it not because of money? I don't have money.
Ìránṣẹ́ Ọlọ́run bá mi, ẹ dẹ̀ ní visa, multitude visa báyìí, ẹ jáde kẹ́ lọ make owó. Mo lórí yín burú sà.
One man of God came to me that you have different visas of different countries, multiple visas, and you can't travel out and go and make money.
Tó wọ́n fi iṣẹ́ Olúwa make owó lọ́dọ̀ tí.
I said something is wrong with you, sir.
Ilẹ̀ Yorùbá mi tó mi.
I'm okay with where I am in Yoruba land.
Ń wá lọ ìlú onílùú, ń máa wá wọṣọ 10 papọ̀.
I will now go to other people's country, putting on 10 different clothing.
Èèyàn máa wá kábí ẹja ṣáwá.
Will not be folding up myself because of cold.
Owó
Not looking for money.
Mo ti bá débi pé bí nǹkan bá ń ṣe é, gbé plane máa bọ̀ wá.
I've gotten to the level that if anything is wrong with you, leave where you are.
Wá gbàdúrà.
Come here and pray.
Ọlọ́run máa gbọ́.
God will hear you.
Ohun tó ń ṣe ẹ́ yẹn máa lọ.
That thing that is wrong with you will leave you.
Ẹni irun orí ẹ̀ bá kún ní ń wá barber.
It's someone that his hair is bushy that will look for a barber that will barb his hair for him.
Gbogbo ní problem kẹ́mi wá gbàdúrà wọ plane.
Because you have problem, you want me to come over there, you just probably board a plane and come to where I am.
Ẹnìkan lọ́jọ́ kan, ó ní tóun bá wọ plane pé òun ò ní dé Nàìjíríà kóun tó kú o. Mo ní ṣé Ọlọ́run tó ní kó máa bọ̀, ó yẹ kó sọ fún wa pé kò yẹ kó wá, máa bọ̀, ó lè kú. Ó ní daddy, dókítà ni o, Ọlọ́run ń sọ̀rọ̀, òun listen sí dókítà.
Someone told me sometimes ago that if he boards the plane, he will die before he or she gets to his destination. I said, "God, I ask you to come knows." But he said his own doctor said if he board the plane, he's going to die. I said, "No, God is talking, you're listening to your doctor."
Ó dẹ̀ dé o.
And to the glory of God, the person got here.
Wọ́n ti ẹ̀ gbé lọ sọ́nà jíjìn, wọ́n gbé lẹ́pìn mi Badagry Beach lọ́n.
They did not even take him to Ekpemi. They took him to Badagry Beach where he prayed.
Mẹ́ta ń bẹ̀ bó ṣe wà ókè nìyẹn.
He slept there for 3 days and it was okay.
Ó ní Ọlọ́run ló ti wọ̀ ẹ̀sán, máa lọ padà.
I said, "God has healed you. You can now go back."
Tó ti wá kú báyìí.
I said, "Have you died now?"
Ẹ mọ Ọlọ́run.
You don't know God.
Ènìyàn la mọ̀.
You only know your fellow human beings.
Drug, drug. Don't use it, yo. Don't use it, yo. If that person send that tablet to use it, you and your wife, you go pregnant for your own life. You no go perform, your wife no go pregnant. I will tell you the truth, oh. You hear me? That tablet is a good tablet. It's a working tablet, but inside that tablet, arrow of devil inside it. Don't use it, oh. Don't use it. Ọlọ́run, jẹ́ kí àánú rẹ kó máa jà fún mi.
God, let your mercy Always avenge for me.
Praise the Lord.
Hallelujah.
Ẹnìkan nínú ẹ̀yin obìnrin, mo mọ̀ ẹ́, mi ìfẹ́ tọ́ka yín mọ́ ni o.
Someone among you women, I know you, I don't want to point to you.
O jí láàárọ̀, o fẹ́ lọ bí business ládùúgbò ẹ̀.
You woke up in the morning, you want to go to your place of business very early in the morning, And you saw a sacrifice.
Àárọ̀ kùtùkùtù ni o jí. O dẹ̀ rí ẹbọ. O rí ẹbọ yẹn láàárọ̀ kùtùkùtù.
You saw that sacrifice very early in the morning.
Spirit ẹbọ yẹn ń ṣiṣẹ́.
The spirit of that sacrifice,
Moment orí ẹbọ yẹn, spirit ẹ ti ń ṣiṣẹ́.
The moment you saw that sacrifice, the spirit that has been invoked into that sacrifice is already working.
Olúwa ní bá ṣiṣẹ́ burúkú sáyé ẹ, òun lòun ba iṣẹ́ tó ṣe yẹn jẹ́.
The Lord said, The spirit of that sacrifice will have done something evil, something dangerous into your life, but God destroyed the effect of that sacrifice.
Throughout ọjọ́ yẹn, ọkàn ẹ kò ní sinmi.
Throughout that day, your spirit is not, your mind is not at rest. I know you, but I don't want to point to you. Throughout that day, you don't have peace of mind at all.
Ọkàn ẹ ò ní sinmi. Olúwa lòun lòun ba ohun tí iṣẹ́ tí ẹbọ yẹn fẹ́ ṣe, Olúwa lòun lòun bàjẹ́.
The Lord said He's the one that destroyed the aftermath of that sacrifice.
Bá a ṣe ń gbàdúrà yẹn, Olúwa sọ fún mi wípé ìyá tó bí yín ti fi ẹ̀mí ẹ̀ dá májẹ̀mú nínú agbára òkùnkùn pé láyé àtowó àti iṣẹ́ ìránṣẹ́ o àtọmọ o, òun ò ní jẹ́ òní. Màá wá o, ṣe pé àwọn máa lọ, kì í ṣe pé wọ́n máa dá lọ, èmi máa wá tó ti yé yín sí. Ṣùgbọ́n kí n tó máa bọ̀, màá ti gun orí òkè torí tiẹ̀ tá a fi dé ẹ̀pìn mi yẹn tó ti yé nísìn. A fẹ́ jẹ́wọ́ májẹ̀mú, a fẹ́ gbàdúrà.
We want to pray.
Mo fẹ́ ká tó àdúrà yẹn gbà.
I want us to repeat that prayer point.
Alájà, ọmọ ọdún mélòó ni tẹ́ fi jókòó? 75. Ẹ̀ dàgbà náà, ẹsẹ̀ ń dùn yín, ìwòsàn lẹ́wà wá. Ẹ máa ń rí mi lórí tẹlifíṣàn. Ok, ẹ wá worship ẹ. Ṣé tí n bá ní kí n mú yín dání kárìn lọ kárìn bọ̀, tí ẹ lè ṣe? Ṣé trọ́ọ̀mù ò ní gbé mi? Ò ní gbé mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o. Ẹ jẹ wọn mọ́ o, ẹ jẹ wọn mọ́ o.
Eh?
Tí rẹ máa kú síwájú ẹ̀.
Àmín.
Èmi sọ́jú yẹn lọ. A fẹ́ ẹ jẹ́ àtú àdúrà yẹn gbà.
Let's repeat that prayer point.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Jẹ́ kí àánú rẹ gbè mí níjà
Let your mercy avenge for me
kọjá ohun tí mi ò lérò.
more than my human comprehension.
Jẹ́ kí àánú rẹ gbè mí níjà
Let your mercy avenge for me more than my human comprehension.
kọjá ohun tí mi ò lérò. Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ṣe ọ̀run o.
Jẹ́ kí àánú rẹ. Ọlọ́run àánú o. Ẹ̀yin bàbá, ẹ gbàdúrà. Jẹ́ kí àánú rẹ gbé wa níjà. Ṣàmín, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Jacob 2:13, James 2:13. Kíni wí?
Nítorí ẹni tí kò ṣàánú
Nítorí ẹni tí kò ṣàánú
ni a ó ṣe ìdájọ́ fún láìsí àánú.
La ó ṣe ìdájọ́ fún láìsí àánú.
Àánú ṣògo lórí ìdájọ́.
Àánú ń ṣògo lórí ìdájọ́.
Mercy rejoiced against judgment.
Yes. Tútù kà dáadáa.
Nítorí ẹni tí kò ṣàánú
Nítorí ẹni tí kò ṣe àánú
ni a ó ṣe ìdájọ́ fún láìsí àánú.
A ó ṣe ìdájọ́ fún láìsí àánú.
Àánú ṣògo lórí ìdájọ́.
Àánú ń ṣògo lórí ìdájọ́.
Mercy rejoice over judgment.
Ok, ta ló wá wà nù yín nísìn tí kì í ṣàánú? Torí tọ́lọ́run fẹ́ fi judge yín báyìí nìyẹn. Kó o tètè ya bọ́ta ká fi májẹ̀mú gbàdúrà fún ẹ.
Now, how many of you are here now that you don't have mercy on others, and that's what God wants to use to judge you now? You better come out so that we can pray for you.
Àánú wá dìde báyìí o.
Mercy, arise now.
Gbogbo àwọn tí ń tinú òkùnkùn dá mi lẹ́jọ́.
Those that are judging me from the powers, from the realms of darkness.
Ọlọ́run àánú o.
God of mercy, arise to judge them.
Dìde láti dá wọn lẹ́jọ́. Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Gbogbo àwọn tó ń tinú òkùnkùn dá mi lẹ́jọ́, dìde nínú àánú rẹ láti dá wọn lẹ́jọ́. Dá wọn lẹ́jọ́. Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹnìkan.
Someone,
Ẹ̀gbọ́n kú, àbúrò kú, àbúrò náà tún kú, àbúrò náà tún kú, àbúrò náà tún kú.
The senior sibling died, and the junior ones died one after the other.
Ó wá kan tóun.
When he got to his own turn,
Ẹni sì ń pa wọ́n jẹ, ó ti mí ní ẹ pé eléyìí o, òun máa pa jẹ.
And the person that was killing them has already concluded in his or her mind that this one is going to kill him or she's going to kill him.
Mo wá gba àwọn ìránṣẹ́ Ọlọ́run lórí òkè.
And I called ministers of God on the mountain.
Ẹ jẹ́ á jọ gbàdúrà fún arákùnrin yìí o.
I said, "Let's pray for this man."
Mo wá múwó lápò ara mi.
And I took money from my own pocket.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́sàn-án, mo bá fún wọn ní 50, 50, 50, 50,000.
Nine ministers of God, and I gave them 50, 50,000 naira each.
Mo ní àdúrà tá a fẹ́ gbà yìí, ṣé ẹ kájú ẹ o?
And I said, "This prayer that I want to pray, are you up to the task?"
Wọ́n láwọn kájú ẹ̀.
And they replied that they are up to the task.
Nìkan bá kọrin kan jáde. Bọ́lẹ́ni tó ń sọ̀rọ̀ tó pera rẹ̀ láyé. Olúwa ní má dá lóhùn, tẹ́ ẹ bá parí àdúrà ẹ, wọ́n máa ṣá ojú ẹ̀ jẹ.
And one of them sang that is whoever is calling himself war. The Lord said, "Don't answer him. That when you finish this prayer, they are going to pick his eyes."
Ó jẹ́ ó kọrin ẹ̀ tán.
I allowed him to finish his song.
Ó ní tó bá ti sọ̀rọ̀ kó máa géra rẹ̀ jẹ.
That when he finished speaking,
Kí ìwọ ló láyé o bàbá.
I allowed him to finish his song.
Wọ́n á gbé,
And I called him And I said, "Pastor Dewale,"
wọ́n ní Pásítọ̀ Déwálé. Ṣé evangelist lárákùnrin àbí wòlíì?
I said, "Is this man an evangelist or a prophet?"
Ó ní "Ah, a jọ wà lórí òkè náà ni.
Said, "We are on the mountain together.
Gbogbo wa ní ìránṣẹ́ Ọlọ́run.
We are all ministers of God."
Èmi kọ́ mo ṣe o.
I said, "I'm not the one that did it."
Kílẹ̀ ní ìtòṣù ojú máa dùn.
Before dusk, his eyes is going to trouble him.
Torí mo béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ kájú àdúrà tá a fẹ́ gbà yìí?
Because I asked all of you, are you up to the task concerning this prayer point?
Gbogbo yín rówó tí mo pín fún yín, ẹlẹ́ẹ̀kájú ẹ̀.
Because you saw the money I gave you and you answered that you're up to the task.
Mi ò ní láti gbowó padà. Tẹ́ ẹ bá kájú ẹ̀, ẹ máa mówó lọ kẹ́ ẹ má dùnú àdúrà yìí.
And I told them, "I'm not going to collect the money I've given you back, but if you know you're not up to the task, go with the money. Don't stay here. Don't pray with us."
Lónìí bàbá.
And he answered, he said, "Father,
A máa kọ́ lógún ẹ̀.
Who eats that battle?"
Bàbá o.
Father,
Òkè máa gbòkè mì.
Mountain will swallow up mountain.
Mo ní Pásítọ̀ Adéwálé, ṣé o mọ̀ pé òun ló ń sọ̀rọ̀ o?
I said, "Pastor Dole, you can see him talking, bragging."
Ṣètò a bá bẹ̀rẹ̀ àdúrà.
And we started praying.
Wákàtí 7 la fi gbàdúrà
We prayed for 7 good hours.
Irú àdúrà tẹ tẹ̀lé mi tájọ lọ gbà lọ́dọ̀ bàbá bàbá rẹ̀ mú lọ́jọ́ kan báyìí ní Kòròdú. Irú àdúrà yẹn ni o.
Is that kind of prayer that you followed me that we went to pray at Ikorodu in Baba Remu's place?
It's a dangerous prayer.
You know, it's a dangerous prayer.
Bàbá parí àdúrà tán.
Àdúrà tó léwu. And when we finished the prayer,
Òun ló kọ́kọ́ lọ sílé alámàlà tó wú àmàlà dáadáa.
He was the first one to visit Amala Joint and he had a nice meal.
Ó fi Fanta lé.
And he took Fanta over it To step it down, and he went to sleep.
Ló bá lọ sùn. Àtọjú oorun náà ti ṣá ojú ẹ̀.
From his dream, they picked his eyes.
Tó jí lójú eléyìí ò bá là mọ́ ló ti lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti àfẹ́tì kejì.
Woke up And he could not Open the second eyes. Immediately was already affecting the second one.
Wọ́n ṣe wá gbé bá mi nìyẹn.
And they brought him to me.
Ṣé bó ló kájú ẹ̀?
And I said, "You told me you're up to the task."
Ó ní bàbá, ẹ wá o.
Father, come.
Ẹ wá o.
Father, come.
Ẹ jẹ́ kójú mi tiẹ̀ kọ́kọ́ sàn ná.
He said, "First of all, let his eyes get well."
Mo kàn dúró, mo ṣàwùwò.
I was just looking at him.
Ó ní bàbá, ah, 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 I anointing.
He said, "Father, Father, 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 Father."
I anointing.
Pé ìfàmìòróró tí yín ó tún ga o.
Ah, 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 Bàbá, ẹ jẹ́ kójú kọ́kọ́ là ná.
Aya. Let his eyes open first.
Olókè.
Mo ní mo gbọ́.
Pásítọ̀ Adéwálé, ẹ gbé lọ odò kó lọ fọjú yẹn.
I said, "Pastor Adewale, Take him to the river, let him go and wash that eyes."
Ló bá lọ fọ ojú.
And they took him there and he washed his eyes.
Wọ́n fọ ojú ẹ̀ fún.
They washed his eyes for him.
Lójú bá là padà.
And the eyes opened back.
Sẹ́ni tó bá padà sórí òkè báyìí.
By the time he came back to the mountain, he carried his bag and he left.
Ó gbé báàgì ẹ̀, ó tú dànù. Hallelujah.
Hallelujah.
Kálọ́lọ́hún òfin yàn ní kí tó ń ṣí tó ń dè ńkọ́?
If God has not given someone the key to lock and to open, what would have happened?
Àìmọye pásítọ̀ tójú ti fọ́ dànù.
Uncountable pastors that they've gone blind.
A fẹ́ ṣe deliverance fọmọ kan, ọdún yẹn ti pẹ́ báyìí, bàbá àgbàlá pọ̀.
You want to deliver a particular person.
Ṣọ́ọ̀ṣì yẹn wà lẹ́gbẹ́dá mẹ́ yẹn, inú akọrin lọmọ yẹn wà.
That person want to deliver is in the choir. The church is at Agbeda there.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ àdẹ̀ òun ọmọ yẹn fúnra ẹ̀ ló sàsọtẹ́lẹ̀. Ìwọ pásọ lágbájá, ó ṣẹ̀ṣẹ̀ dìde lórí obìnrin ni má ó lè deliver mi o, èmi kan tó ẹni tó ń deliver ẹ. Ẹ láàrin àwa pásọ abáwọn ojú ara wa pé ẹ disgrace ńlá lélẹ́yìí, òkùnkùn ń sọ àsọtẹ́lẹ̀.
It was the girl that was possessed that was not prophesying. The pastor so and so, you just stood up from a woman now. You can't deliver me. I'm the one that will deliver you.
Àwọn márùn-ún ló fàsọtẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ ònú deliverance yẹn.
And she used her prophecy to send five pastors away from those that wanted to pray for her.
Òun ló tún sàsọtẹ́lẹ̀ pé
And she also prophesied that
nínú ẹ̀yin méje tó kù yìí o,
among you seven that are left,
ẹ múra sọ̀rọ̀ ara yín.
Better take charge of your life.
Ẹni tó jẹ́ G.O gangan ó ń sọ gbọ́wọ́lé lórí. Èmi ìmọ̀gbà tọrọ jábọ́ lẹ́nu mi pé ẹ sà ẹ ẹ̀yin ló lórí, ẹ̀yin gangan ní yẹ kẹ́ ẹ gbọ́wọ́lé lórí. Ó, hùn, ṣèbẹ́ lọ́lọ́run pè yín. Lọ́lọ́run pè yín náà ni.
The GO was asking me to lay my hands on her, and I said, "No, sir, you are the GO. You should be the one that will lay hands on her. That God called you."
Ṣé ẹni tó gbọ́wọ́lé lórí báyìí, kíní yẹn ṣàjẹ́ látòrí, ẹ̀jẹ̀ dẹ̀ jáde lọ́wọ́ yẹn.
As he laid his hand on her, that thing just put her hand, and blood was flowing from his hand physically.
Wọ́n ṣe gbọ́ bẹ̀rẹ̀, wọ́n gbọ́wọ́lé lórí ká.
And immediately we laid our hands on her
Ó ṣe bẹ̀rẹ̀ sí ká nìyẹn.
and started confessing.
Amen.
Amen.
Ó ti rí ejò yẹn lórí ẹ̀.
He has seen that snake on her head
Ẹ̀yin ọmọlẹ́yìn ẹ̀ gbọ́wọ́lé lórí kí nìyẹn.
and say, "We followers should lay hands on her."
Èmi ti ń ṣiṣẹ́ Olúwa bọ̀ kọ́lọ́run tó pè ẹ́.
I've been in this ministry of the work of God before God called you.
Ó ti gbọ́wọ́lé lórí báyìí.
As he laid his hand on her,
Ẹ ṣàjẹ́ látọwọ́ ni. Ẹ̀jẹ̀ bá tún fòrò. Kíá la mórí à ọba ọba. Orúkọ ẹ o. Ah! Kò sóhun tó dàbí agbára Ọlọ́run.
Nothing like the power of God.
Òun là ń sọ fún yín pé kẹ́ ẹ wá, kẹ́ ẹ gba agbára Ọlọ́run, kẹ́ ẹ yé máa dìtẹ̀.
That's why I say you should look for. Receive the power of God so that you will not be rebelling.
Kẹ́ ẹ yé máa nínú níbí ní.
You will not be having bad spirit, bad anger
Wá ìránṣẹ́ Ọlọ́run ọ̀tẹ̀ ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ pastor, lórí social media.
among ministers of God, rebelling here and there.
Ní pastor, prophet, oníkun jẹ̀gẹ̀dẹ̀, orí ẹ̀rí gbàǹdù. Awọ aṣọ àdúrà báṣọ òkú. Bí ẹ̀rí gbàǹdù, ó ti bayé àwọn èèyàn jẹ́, ó ti gbóṣó mì. Ẹ̀mí oṣó, ẹ̀mí oṣó, wọ́n tiẹ̀ ń dúró de pé kó sọ àsọtẹ́lẹ̀ sáwọn Super Falcon tó ń lọ gbá bọ́ọ̀lù.
Ọlọ́run tó ju àwa èèyàn lọ. Wọ́n ti jẹ́ káwọn Morocco kan score two. Ọlọ́run ti jẹ́ kọ́kọ́ kan score two. Ó ń sọ fáwọn kan, mo ní Nàìjíríà ló máa win o. Àwọn ní kò lè win mọ́, wọ́n náà lè win mọ́. Mo ní Nàìjíríà ló máa win. Èmi ò kúkú wò ó. Nàìjíríà ló máa win bọ́ọ̀lù yìí. Àwọn náà ti score two. Mo ní Nàìjíríà ló máa win, ẹ ṣáà ní sùúrù. Ó ní bọ́lọ́hún ṣe ń ṣe é. Kò lè predict soccer yẹn. Ó mọ̀ pé òun máa lugi. Ẹ gbọ́, tó ti score two o. Kí ni ìrètí? Tó ṣe predict ni. Ọbí ya nìyẹn dá. Nàìjíríà ló máa win. Ẹ ṣáà má ní Nàìjíríà ló máa win. Ṣé nígbà tó tọ́jú sí kólà? Ẹ bá pè mí pé, "Ah, daddy, Nàìjíríà ti score one o." Ẹ ṣáà ní sùúrù. Ẹ mo ní ká ní mò ń ta bàbá, ká ní mi jẹ́ ìran mi ṣe ìránṣẹ́ Ọlọ́run nísìnyí, màá jẹ bàbá Jẹ̀bú. Akówó ẹ kí ló ń sọ yìí? Tó rò pé ó yìí sì kí n tó gbaṣẹ́ Olúwa ni ó yarí fún ni. Èmi ìfẹ́ ṣiṣẹ́ Olúwa.
I never wanted to do the work of God.
Ṣé rò pé iṣẹ́ Olúwa? Ẹ́? Ṣé ìwọ lè ṣe báwọn ọmọ ìjọ ṣe ń ṣe? Ẹ lọ ṣe bẹ́ẹ̀.
How you behave, church members will behave.
Tó bá dọjọ́ Sunday, wọ́n máa rí ẹ fín Pásítọ̀ Jídé.
On Sunday, they will disrespect you.
Ẹ wá clubhouse lánàá, pásítọ̀.
That pastor will saw you at the clubhouse.
Wa Àbí kí lẹ fẹ́ sọ fún wa?
They will challenge you. And they saw you at the club.
Praise the Lord.
Hallelujah.
Ìbá tó ti sọ, ọmọ mi ẹ bá tún pè mí, ó ní, "Daddy, wọ́n ti tún score 2-2 o."
And when we were talking, he called me. He said they've scored the second goal. I said Nigeria's going to win.
Ah, ó ní, ah, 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 owó bá ti kówó lé kíkiri, ó lóun wà clubhouse kọ, owó bá ti kówó lé kiri sáá. Lọ́mọ mi Àṣàbí bá pè mí pé, "Bàbá, bọ́ọ̀lù yìí ó kíra o." Ah, mo ní fìyẹn lẹ̀, àwa la máa win. Ah, ó ní ẹ̀sà ọkùnrin yẹn ò predict kínní, ó pọ̀ pé ó ti bọ̀káàsì ẹ̀ ò gbá ni. Praise the Lord.
Hallelujah.
Ọmọ mi tó wà Lẹ́kì ni ẹ bá ti pè mí, "Dáadáa ti score three o." Ẹ̀hẹ́n, ibi tẹ́ ẹ máa bá dé nìyẹn. Ó kàn jẹ́ pé cup tẹ́ ẹ win ni bẹ́ẹ̀ gbowó yẹn, bá gbowó cup yẹn, à ní fi ṣe nǹkan rí, wọ́n máa kó jẹ ni. Praise the Lord.
Hallelujah.
Ọmọ mi yẹn bá pè mí lọ́jọ́ kejì, "Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe favour kan fún mi." Mo ní, "Kí ni favour ẹ?" Ó ní, "Ẹ fún mi nọ́mbà." Mo lórí ẹ burú. Praise the Lord.
Hallelujah.
Àwa ó ní, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ fún mi nọ́mbà, bàbá, ẹ jọ̀ọ́." Ó ní, "Ẹ fún mi, bàbá, ẹ jọ̀ọ́, ah, confam lẹ́yìn, ẹ fún mi nọ́mbà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, bàbá, ẹ kàn ẹ bá mi wá bíi three three nọ́mbà." Bọ́lá àwọn ara àwọn èèyàn gbẹ̀ kan o. Gbogbo ọ̀nà làwọn èèyàn fi ń wówó.
People are looking for money by all means.
Túrà tọjọ́ yẹn kò jẹ́ ń gbádùn.
Rather, they don't allow me to rest.
Ó ní, "Ah, daddy, mo ní 120,000 lọ́wọ́, máa fi ta, máa fi ta." Ẹ́ ó lówó lọ́wọ́. Ah, ga o, ara yẹn gbẹ̀ kan.
People are dry.
Tó o bá gbàgbọ́ kílẹ̀ ní ìtòṣù, owó máa wá ẹ wá.
Amen.
Ah, yes, ara gbẹ̀ kan lóòótọ́. Ara iná ẹlẹ́tíríkì, iná owó yẹn gbé wọn. Ah, no, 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 mo ti rí bẹ́ẹ̀ yẹn. Mo ti rí pé yes, everybody ló nídìí owó lọ́wọ́. Àwọn pásítọ̀ gan, the way wọ́n ṣe ṣàmì gan, bẹ́ẹ̀ pé kí ọ̀tá ṣídìí ni. Mo rán àṣẹ jáde lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́. Ọba tí ń bọ́ ọjọ́, tí ń bọ́ òkun, tí ń bọ́ òrùn, Ọlọ́run tí ń bọ́ àwọn ilẹ̀, Ọlọ́run tí ń bọ́ àwọn ẹyẹ ojú ọ̀run, Ọlọ́run tí ń bọ́ aginjù, Ọlọ́run tí ń bọ́ àwọn ibú omi, lórúkọ Jésù, mo lo àṣẹ náà kí owó wá ẹ wá.
Amen.
Tí owó bá wá ẹ wá, kó o fi ṣe nǹkan rẹ.
Amen.
Mo ní kó o mọ ìwúlò rẹ̀.
Amen.
Kí orí ọ̀fẹ́ yẹn kàn ẹ́.
Àmín.
Ó oore ọ̀fẹ́ yẹn kó kàn ẹ́.
Àmín.
Ah, oore ọ̀fẹ́ yẹn kó kàn ẹ́.
Àmín.
Oore ọ̀fẹ́ yẹn kó kàn ẹ́.
Àmín.
Oore ọ̀fẹ́ yẹn kó kàn ẹ́.
Àmín.
Owó tó o fẹ́ fi ṣe nǹkan tó o fẹ́ ṣe.
The money you want to use for that particular project,
Owó tó need.
The money you need.
Ó ní òun lòun ní kọ́kọ́rọ́ tí ń ṣí
He owns the key that open
tí ẹnikẹ́ni kò lè tì í.
And no one can shut.
Tó bá rí bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ agbára ọ̀rọ̀ májẹ̀mú yìí.
If that's the case, the grace and the power of his covenant that opens and no one can shut.
Kọ́kọ́rọ́ tó ń ṣí tí ẹnikẹ́ni ò lè tì yẹn. Ó yá, kó o gbà á.
Amen.
Mo ní kó o gbà á.
Amen.
Mo ní kó o gbà á.
Amen.
Oore ọ̀fẹ́ tá a fi ń rí, tá a fi ń kójọ.
The grace to see and gather.
Lórúkọ Jésù, ó yá, kọ́lọ́run yọ̀ǹda.
Amen.
Ó bá bá mi ṣàmín, mummy. Kọ́lọ́run yọ̀ǹda.
Amen.
Mo ní kọ́lọ́run yọ̀ǹda.
Amen.
Ìṣísẹ̀ tó o bá gbé lẹ́yìn àdúrà yìí.
The step you're going to take after this prayer.
Lórúkọ Jésù, kílẹ̀kùn yẹn ṣí.
Amen.
Mo ní kílẹ̀kùn yẹn ṣí.
Amen.
Ẹni tí ò ṣe ẹ́ lóore, kọ́lọ́run rán sí ọ.
Amen.
Ẹni máa fà ẹ́ gùnkè, mo ní kọ́lọ́run rán sí ọ.
Amen.
Ẹni tó máa yí ìgbà rẹ padà sí rere, mo ní kọ́lọ́run rán sí ọ.
Amen.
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 Ibi àyè ọ̀tọ̀, àyè oore ọ̀fẹ́,
That special place, that place of grace, that place of mercy, position of mercy, that place of favor, that place of glory
àyè àánú, àyè ojú rere, àyè ìṣelógo tí Ọlọ́run máa ń fi májẹ̀mú rẹ̀ gbéyàn sí.
that God will use His glory to bless people.
Ṣàmín, ó yá, kó gbé ẹ síbẹ̀.
Amen.
Mo ní kó gbé ẹ síbẹ̀.
Amen.
Ọjọ́ ìní kó gbọ́ tiẹ̀.
Amen.
Mo rán àṣẹ Ọlọ́run wọ inú ọjọ́ yìí.
Send the authority of God into this day.
Mo ní kí ọjọ́ ìní kó gbọ́ tiẹ̀.
Amen.
Ó máa yọ̀ǹda re fún ọ.
Amen.
Kí ilẹ̀ ní ìtọ́ṣu, ó máa yọ̀ǹda.
Amen.
Ọlọ́run rán ọjọ́ yìí wá láti ṣe ẹ́ lógo ni kó ṣe ẹ́ lógo.
Amen.
Mo ní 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 kó ṣe ẹ́ lógo.
Amen.
Àwọn tí máa ń block ẹ yẹn,
Those that normally block you.
mo sọ wọ́n di kọ́kọ́rọ́ kán máa ṣílẹ̀kùn.
Amen.
Àwọn tó máa ń dènà ẹ yẹn,
Those that normally block your ways.
mo sọ wọ́n di olùlànà kán máa lànà fún ọ.
Amen.
Ọ̀tá rẹ yẹn, ṣàmín, ó yá, kó dọmọ ọ̀dọ̀ fún ẹ.
Amen.
Mo ní kó dọmọ ọ̀dọ̀ fún ẹ.
Amen.
Ẹ bá mi ṣàmín ilé ìran ni o.
Say this, say amen to this is a vision.
Ẹni fẹ́ jalè rẹ,
Those that want to steal from you.
ó yá, kó rí ìbínú Ọlọ́run.
Amen.
Kọ́lọ́run bínú sí.
Amen.
Bá ń ṣàmín, kọ́lọ́run bínú sí.
Amen.
Mo ní kọ́lọ́run bínú sí.
Amen.
Mo ní kọ́lọ́run bínú sí.
Amen.
Mo ní kọ́lọ́run bínú sí.
Amen.
Ọmọ èṣù tó ń tọ́jú,
That child of the devil that you are taking good care of,
tó lóun wá fẹ́ dìde láti gbógun tiẹ̀.
he wants to rise to wage war against you.
Ṣàmín dáadáa, ẹ̀mí inú ẹ̀ kó ṣekú pa á.
Amen.
Ẹ mọ̀ pé èèyàn á máa tọ́jú ọmọ èṣù.
Don't you know that? That you can be taking care of a child of a devil.
Èèyàn á máa bàjẹ́ tọ́jú ọmọ.
You can help a witch to take care of their children.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Èèyàn á máa bàjẹ́ tọ́jú ọmọ.
You can help a witch to take care of their children.
Ọmọ àjẹ́ tó ń tọ́jú.
The child of that a witch that you are taking care of.
Ẹ ṣàmín dáadáa o.
Say amen very well.
Ohun tí mo rí ni mò ń sọ o.
I'm telling you what the Lord is showing me.
Ọmọ àjẹ́, ìwọ ló ń tọ́jú ẹ̀, ó ń rán lọ school.
You are sponsoring the child of a witch, sending that child to school.
Tí ìyá rẹ̀ fẹ́ wá bínú láti ṣe ọ níkà.
And the mother wants to get angry to harm you.
Ṣóun rán ẹ níṣẹ́ ni?
That has, did Jesus send you on that particular errand?
Ìgbésẹ̀ tó fẹ́ gbé lórí ọ̀rọ̀ ẹ̀, ó yá, kó fi kúkú òjijì.
Amen.
Bá mi ṣàmín, káàánú jà fún yín.
Amen.
Káàánú tọ́jú yín.
Àmín.
Káàánú jà fún yín.
Àmín.
Ó mà ṣe o. Káàánú tọ́jú yín.
Àmín.
Káàánú jà fún yín.
Àmín.
Káàánú tọ́jú yín.
Àmín.
Káàánú jà fún yín.
Àmín.
Ọlọ́run àánú kó máa tọ́jú yín.
Àmín.
Oúnjẹ rẹ kò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
Àmín.
Oúnjẹ òòjọ́ rẹ, mo ní kò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
Àmín.
Ó máa bọ́ ayé.
Àmín.
Ìwọ náà dẹni tó ń bọ́ ayé.
Àmín.
Àwọn èèyàn wọ́n máa tara rẹ dìde.
Àmín.
Ọkàn rẹ á balẹ̀ o.
Àmín.
Ẹ lálàáfíà.
Àmín.
Ẹ yàn Ọlọ́run lógo.
Àmín.
Ẹ lálàáfíà.
Àmín.
Ẹ yàn Ọlọ́run lógo.
Àmín.
Jíjáde wíwọlé kò ní gbóná mọ́ ẹ.
Àmín.
Jíjáde wíwọlé kò ní gbóná mọ́ ẹ.
Àmín.
Ò bá bá mi ṣàmì dáadáa nígbà kẹta. Jíjáde rẹ wíwọlé rẹ kò ní gbóná mọ́ ẹ.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ ṣe ọ níbi, àtomi tó mu, àtilẹ̀ tó ń tẹ̀, àtibi tó ń sùn sí, àtafẹ́fẹ́, ó yá kó bàjá.
Àmín.
Kó rí bẹ́ẹ̀.
Àmín.
Kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Mo ní kó rí bẹ́ẹ̀.
Àmín.
Kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ó jèrè àdúrà.
Àmín.
Ó jọlá àdúrà.
Àmín.
Ó kájọ àdúrà.
Àmín.
Inú rẹ máa dùn.
Àmín.
Ọkàn rẹ máa balẹ̀.
Àmín.
Mo ní inú rẹ máa dùn.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́. Nísinsìnyí mo ní kó ṣe tiẹ̀.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. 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 Lórúkọ Jésù.
Offering wa, ìdá mẹ́wàá wa.
Offering, tithe, vow.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Olúwa ẹ tóbi.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Ẹ dára, ẹ dára o, ẹ dára. Ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o. Ẹ dára, Olúwa. Ẹ tóbi.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Ẹ tóbi.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Kò sẹ́ni.
Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Ṣe ènìyàn tí ẹ máa jẹ̀mú. Ọlọ́run kì í ṣe ènìyàn tí ẹ máa jẹ̀mú. Jẹ́ kí gbogbo tó ní ẹ̀mí Olúwa lógo. Inú mi dùn.
Inú mi dùn, ará mi,
Ẹ bá mi Inú mi dùn.
yọ̀. Inú mi dùn, ará mi, ẹ bá mi yọ̀. Gbogbo ohun tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run, ó ti ṣe. Gbogbo ohun tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run, ó ti ṣe. Ọlọ́run kì í ṣe ènìyàn tí ẹ máa jẹ̀mú. Ọlọ́run kì í ṣe ènìyàn tí ẹ máa jẹ̀mú. Jẹ́ kí gbogbo tó ní ẹ̀mí yìn Olúwa lógo.
You reign, you ancient Zion King. Kadosh, Kadosh, you are mighty on your throne. You reign, you ancient Zion King. Kadosh, Kadosh, you are mighty on your throne. You reign.
You reign, you reign, Zion's King. Kadosh, Kadosh, you are mighty on your
Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ àti ibi tí ẹ ràn wá lọ́wọ́ dé nínú ìpàdé yìí. Ọrẹ tí a mú wá ní, Olúwa, yà sí mímọ́.
Àmín.
Nínú ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fi fún wa láti mú eléyìí wá gẹ́gẹ́ bí ọrẹ àti ìdámẹ́wàá àti irúgbìn, lórúkọ Jésù, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà.
Àmín.
Kí ọrẹ yìí, lórúkọ Jésù, kó ṣílẹ̀kùn àánú fún wa.
Àmín.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan tó wà nínú ìpéjọpọ̀ yìí tó fẹ́ fi sílẹ̀ tí ò sí, Olúwa, nínú àánú tó fi ń jẹ́ Ọlọ́run tí kì í ṣe ìdájọ́ ti ènìyàn, Olúwa, kó tó tó wòye ọjọ́ 8, ṣílẹ̀kùn àánú fún wa.
Àmín.
Olúwa, ṣílẹ̀kùn àánú fún wa.
Àmín.
Lẹ́yìn tí a dáwọ́ yìí ta fúrúgbìn sínú ilé Ọlọ́run, wọn ò ní dáwọ́ ikú fún wa.
Àmín.
Wọn ò ní dáwọ́ pósí fún wa.
Àmín.
Wọn ò ní dáwọ́ operation fún wa.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ní torí pé a fi ọrẹ yìí sílẹ̀, ó gbàdúrà ní ìkẹyìn nígbà tí ìpè bá dún, Olúwa, kà wá yẹ.
Àmín.
Ẹ̀mí Mímọ́, kà wá yẹ.
Àmín.
Mú wa délé ológo.
Àmín.
Ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Gbé omi ẹ̀ dání.
Bring out your water.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus. Call the name of Jesus, whether you believe or you don't believe.
Tí omi ṣe iṣẹ́ agbára.
Use this water for the work of power.
Omi tí mo gbé dání fi ṣiṣẹ́ ìyanu.
The water I'm holding is for the work of miracle.
Ó yá, ẹ pè Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Omi tó gbé dání ẹ, lórúkọ Jésù ti Násárẹ́tì, kẹ́mi mọ́ wọnú ẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run kó wọnú ẹ̀.
Àmín.
Ó ṣàmì, agbára Ọlọ́run kó wọnú ẹ̀.
Àmín.
Ó ní ìdí tí mi ò fi ra omi yẹn.
There is a reason why I'm yet to buy water or replace them.
Kò sẹ́ni tó ń nawọ́ síjọ inú yín.
None of us that extend your hand into this church,
Bẹ́ẹ̀ ṣe ń jẹ́rìí sí agbára Ọlọ́run tó,
as you testify to the power of God,
kò sí nǹkan kan tó tangible tẹ́ fi ń jẹ́rìí.
There is nothing tangible you come with to testify to the glory of God.
Mo mọ̀ọ́mọ̀ fi shut down to buy water fún yín ni.
I intentionally did not buy that water.
Bẹ́ẹ̀ tí máa gbómi yín wá náà nìyẹn.
You'll be bringing your water like that.
Torí bẹ́ẹ̀ ṣe ń jẹ́rìí tá à ń rí ọwọ́ agbára Ọlọ́run.
Because as you testify and we will see the mighty hand of God,
Àwọn tó wà l'abroad nìkan ló ń bless ministry.
Those in overseas are the ones that are blessing this ministry.
Ohun tá a fẹ́ fowó ṣe pọ̀ rẹpẹtẹ, bẹ̀tẹ̀ yín alájẹmúra ni yín.
We have a lot of things we want to do with money.
Ẹ̀yin kan ń ṣe o, bẹ̀tẹ̀ ẹ̀ pọ̀ ni o.
Some are doing it, but you are few.
There are not many.
Ẹ ti mọ bó ṣe rí nísìnyí. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbómi wá ló pọ̀ jù. Ẹ ti wá mọ bó ṣe rí.
Many of you are not here with your water. Now you can feel it. You can feel it.
Ọjọ́ àti tí Olúwa ti sọ pé ká máa gbàdúrà sómi, kò sẹ́ni tó lọ sùn hospital rí, kò sẹ́ni tó di ọmọ ẹ̀ mọ́ hospital. Pàpà síbẹ̀ náà ẹ̀ mọ́ọ́rẹ́.
Since the Lord instructed us to be praying into the bottle of water, none of you has gone to sleep or admitted or your children admitted into hospital.
Mo rán àṣẹ sómi tó gbé dání yẹn.
Lórúkọ Jésù.
Tó o bá ti lomi yẹn, kí iṣẹ́ ìyanu bẹ̀rẹ̀.
Àmín.
Kí iṣẹ́ agbára bẹ̀rẹ̀.
Àmín.
Kí ọfà jáde.
Àmín.
Kí ìdè já.
Àmín.
Ẹ̀mí Mímọ́, omi táwọn ọmọ rẹ̀ gbé dání, fi ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Ẹ̀mí Mímọ́, fi ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Ẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Ẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Ẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Omi yẹn kó péré fún ẹ.
Àmín.
Ilé iṣẹ́ ẹ kó sọ di ńlá.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, gbogbo ohun tó o bá ti dáwọ́lé lórí, tómi bá ti kàn án, ó yá, àṣeyọrí kó bẹ̀rẹ̀.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, tó o bá ń lomi, báyé bá tafà, kò ní ràn ẹ́ mọ́.
Àmín.
Orí rẹ ò ní gbàbọ̀dè.
Àmín.
Ṣàmì, wọn ò ní fàìsàn ṣe ọ́.
Àmín.
Gbogbo ire tó ti kú, lórúkọ Jésù, tó bá ti lomi, kó jí dìde.
Àmín.
Gbogbo àlá ibi, ìran ibi, oúnjẹ ojú oorun, ìbálòpọ̀ ojú oorun, lórúkọ Jésù, tó bá ti lómi, kó jóná sọnù.
Àmín.
Ìwọ tó ń wojú Olúwa, kọ́lé ayọ̀ sọ.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mọ́ kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Bó o ti ń lọ yẹn, lọ gbárí.
Àmín.
Ṣàmì, lọ gbárí.
Àmín.
Lọ gbárí.
Àmín.
Lọ gbárí.
Àmín.
Lọ gbárí.
Àmín.
Ire rẹ̀ máa máa pọ̀ sí.
Àmín.
Ní àkókò tó lè máa yé yìí, ó máa dìrọ̀rùn fún wọn.
Àmín.
Ọlọ́run ọ̀run kó máa tọ́jú yín.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo lágbàáyé, kí ààbò dájú lórí yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, Europe, Asia, Australia, Canada, gbogbo Africa country, Nàìjíríà, mo ní kí ààbò dájú lórí yín.
Àmín.
Àwọn tó ń kówó yín jẹ lórílẹ̀‐èdè yìí, wọ́n máa ṣàìsàn kú.
Àmín.
Gbogbo àwọn tó ń jí yín lówó, tó ń kówó yín jẹ, tán láwọn ń ṣèjọba lé yín lórí, lórúkọ Jésù, àìsàn ò ní kúrò láyé wọn.
Àmín.
Wọn ò ní nísinmi.
Àmín.
Ẹ̀yin á wà lálàáfíà.
Àmín.
Orílẹ̀-èdè Yorùbá kó di ìtura.
Àmín.
Orílẹ̀-èdè Yíbò, Niger Delta, Middle Belt kó di ìtura.
Àmín.
Orílẹ̀-èdè Áfíríkà kó di ìtura.
Àmín.
Kí ìyanu ṣẹlẹ̀.
Àmín.
Bá mi ṣàmì, ó máa dọ́run.
Àmín.
Bá ń ṣe dáadáa, ó máa dọ́run.
Àmín.
Lórúkọ Jésù, bó ló máa wọ̀jọba.
Àmín.
Oore ọ̀fẹ́ Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, àdélébárí, àrìnàkórè.
Àmín. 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 Àmín.
Ó fẹsẹ̀ rìn wá, ọ̀sẹ̀ tó ń bọ̀ ó gbé mọ́tò wá.
Àmín.
Lórúkọ Jésù, ó wá síbí láì má sí nǹkan kan, bó o ti fẹ́ jáde, ó yá, ní ẹ̀kúnrẹ́rẹ́ ire.
Àmín.
Ó yin Ọlọ́run lógo.
Àmín.
Ògo ní forúkọ rẹ̀.
Hallelujah.
Jésù Kristi Olúwa tó Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah mẹ́ta, ògo kan, ó yá o.
Hallelujah. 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 Ògo. Ẹ jọ̀ọ́, ènìyàn kan sọ pé òun.